Praise God. Praise the living Jesus Christ. Mo fẹ́ play fídíò kan fún àwa arákùnrin àti arábìnrin nínú Kristi. Mo fẹ́ play fídíò kan fún wa. So after this video, I'm going to come back and review it. Let's watch.
This is exactly what the Bible's talking about in John 10:27.
One more time.
Oh, one is
Look at them, look at them.
That's amazing.
Isn't that amazing?
They are coming. Oh my God. Oh my God. I can't believe it. Oh my God. This is voice.
Wow, praise the living Jesus. Ohun tí Jésù ń sọ fún wa gan-an lélẹ̀ ní John 10:27, tá a bá kà wá sísàlẹ̀, Jésù ń sọ níbẹ̀ wípé, "I know my sheep and my sheep know me and they hear my voice." Ó ní èmi mọ àwọn àgùntàn mi, àwọn àgùntàn mi sì mọ̀ mí, wọ́n sì ń gbọ́ ohùn mi. Wọn ò ní tọ ẹlòmíràn lẹ́yìn because they know my voice. My sheep cannot follow any other person because they know my voice. He now said ní verse 28, ó wá sọ ní verse, ó ní, "I give them eternal life." Ó ní mo fún wọn ní ìyè àìnípẹ̀kun so that they may not perish. Kí wọ́n má bàa ṣègbé. Wow. So the disciple of Jesus were given eternal life by Jesus Christ. Ní kété tí wọ́n bá ti mọ Jésù, Allah ò lè pè wọ́n kí wọ́n dáhùn. Muhammad ò lè pè wọ́n kí wọ́n dáhùn. Wọ́n ò ní fi Jésù lẹ̀ kí wọ́n wá máa tẹ̀lé Muhammadu. Wọ́n ò ní fi Jésù lẹ̀ kí wọ́n wá máa tẹ̀lé Jibril kan tó gbé revelation wá, torí pé they know his voice. Bó ti wù kí wọ́n try láti tún Jésù wí pé Jésù is a Muslim, Jésù forí dólẹ̀, Jésù kì í ṣọlọ́run, all those kind of gbogbo ohun tí wọ́n bá rí kí wọ́n mú wá, wọn ò ní fi Jésù sílẹ̀ torí pé they know his voice. Our message, our belief is to follow Jesus. Ìgbàgbọ́ wa is not in the laws of the Bible. It is in Jesus Christ. So if our focus is Jesus Christ, then why do I need the Quran? Where is Jesus in the Quran? Where was Jesus born? What was Jesus' message? Where is Jesus' miracle? Quran hide everything. Àwọn iṣẹ́ ìyanu àti iṣẹ́ agbára tí Jésù ṣe, ó bá àwọn èèyàn 5,000, ó rìn lórí omi, ó mú afọ́jú lára dá, ó jí òkú dìde. Quran fi gbogbo eléyìí pamọ́. It means Quran hide Jesus so that people will not know who Jesus is. But àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn Jésù, àwọn tí wọ́n ti fi ayé wọn fún Jésù, àwọn tí wọ́n ti rí Jésù, àwọn tí wọ́n mọ Jésù, they will not follow any other person. Jésù sọ fún wa, ó sọ fún wa clearly wípé tí àwọn kan bá wá o, àwọn bíi Muhammadu, tí wọ́n bá wá, tí wọ́n bá sọ wípé ìjọba ọ̀run wà níbẹ̀ yẹn, àbí ìjọba ọ̀run wà níbẹ̀ yẹn, àbí the kingdom of God is there, the kingdom of God is there, don't believe, don't follow them. Abraham Muslim ni, Job Muslim ni. If they tell you all these fantastic, wonderful things, don't believe, because the kingdom of God is in your heart. The kingdom of God is not a A house that is built on top of a mountain or on top of a hills. It is Jesus coming to our heart. Ní kété tí a bá ti gba Jésù sínú ọkàn wa, the kingdom of God has come into our heart. And that is why, with the joy of this kingdom of God in our heart, who else can we follow? Abálájọ tí Peter fi dá Jésù lóhùn nígbà tí Jésù béèrè lọ́wọ́ ẹ̀, ó ní, "To whom shall we go?" Ibo ni ká lọ? Ìwọ nìkan ló ní ọ̀rọ̀ ìyè àti ọ̀rọ̀ àlàáfíà. You are the only one that have the word of life. When we are talking about the word of life, it is only Jesus. Jesus says, "The word I speak to you, they are life." So ìgbà tá a rẹ́ni tó ń sọ ọ̀rọ̀ ìyè báyìí, he is speaking life. In him is life. Nínú rẹ̀ ní ìyè wà, ìyè yìí sì ni ìmọ́lẹ̀ aráyé. Brethren in the Lord, Jesus can only be known in the Bible. Quran ti fún wa ní guide. Ó sọ fún wa wípé the book that was sent with Jesus is the Injil. So it is in the Injil that we can learn about Jesus. Even though Muslims may try to tell you that the Injil is no more with the Christian, the Injil is no more with them, but since year past, they have failed to show us the real Injil. If the Injil is no more with us, where is it? So that we can go and check. Ká lè mọ ohun tí Jésù jẹ́ lótìtọ́ àti lódodo. They have failed to provide us with the real Injil. So, but we have historical evidence that make us to know that the Bible is the only gospel of Jesus Christ. So say no to Muhammad, say no to Allah, and say no to the Quran, because Jesus is the way, the truth, and the life. God bless you.